Olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n mà ti sọ̀rọ̀ lórí ikú ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní olóògbé Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re là ń sọ nípa ẹ̀yìn olóògbé Ayọ̀ Adébánjọ tó jáde láyé lọ́jọ́ 14 oṣù kejì ọdún tá a wà yìí, ìyẹn the 14th of February 2025, tó sì jẹ́ pé ọ̀rọ̀ dáadáa ìní Ọbásanjọ́ àti Tinubu náà sọ nípa olóyè Ayọ̀ Adébánjọ. Bẹ́yìn ò bá gbàgbé, ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ní olóyè Ayọ̀ Adébánjọ ló máa jáde láyé lẹ́ni ọdún 96, 96 years, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà iná ń ṣèdárò bàbá náà. Ṣá o, nínú àwọn tó ṣèdárò bàbá náà ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti yọ ọ̀rọ̀ àwọn méjì, ìyún Tinubu àti Ọbásanjọ́, nípa àṣírí ìtàn tú nípa ikú bàbá náà. Nínú àtẹ̀jáde tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ pé olóyè Ayọ̀ Adébánjọ máa ń takò nígbà ayé ẹ̀, nínú àtẹ̀jáde tó fi síta láti ṣèdárò olóyè Ayọ̀ Adébánjọ ló ti jẹ́ kó di mọ̀ pé bí wọ́n bá ń wá àwọn àgbà tó dúró fún òtítọ́, tó sì jẹ́ pé wọn kì í bẹ̀rù láti sọ èrò ọkàn wọn, ó lọ́kàn pàtàkì ní olóyè Ayọ̀ Adébánjọ. Tinubu tiẹ̀ jẹ́ kó di mọ̀ wípé lásìkò tí àwọn bá àwọn ìjọba ológun táwọn bá wọn fà á, pàápàá lásìkò tí wọ́n fagilé ètò ìdìbò June 12 ọdún 1993, ó ní olóyè Ayọ̀ Adébánjọ iṣẹ́ takuntakun ló ṣe nínú ẹgbẹ́ NADECO táwọn dá sílẹ̀. Bẹ́ẹ̀ ló ní bàbá náà kì í bẹ̀rù rárá. Tinubu tó wá jẹ́ kó di mọ̀ wípé olóyè Ayọ̀ Adébánjọ ó kópa takuntakun nípa bóun ṣe di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 1999, bó tilẹ̀ jẹ́ pé ó ní àwọn padà àárín àwọn padà dàrú tó jẹ́ pé èdè àwọn kò gún régé, ṣùgbọ́n ó láṣìírí táwọn èèyàn mọ̀ ní pé títí tí bàbá náà fi kú, àwọn súnmọ́ra àwọn ń sọ̀rọ̀ dáadáa. Àjọṣepọ̀ bàbá àtọmọ ìlú sì wà láàrin àwọn méjèèjì. Nígbà tó ń sọ̀rọ̀ Ẹbọra Òwu, gẹ́gẹ́ bá ṣe ń pe olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó jẹ́ kó di mọ̀ wípé ọjọ́ 3 oṣù kejì ọdún tá a wà yìí, the 3rd of February 2025, ń lòun ṣàbẹ̀wò sí olóyè Ayọ̀ Adébánjọ gbẹ̀yìn ní ilé ẹ̀ tó wà lágbègbè Lẹ́kì Phase 1 ní ìlú Èkó. Ọbásanjọ́ ní nígbà tóun débẹ̀, bó tilẹ̀ jẹ́ pé òun rí i pé ara bàbá náà kò yá àti pé ipò ẹlẹgẹ́ ló wà, ṣùgbọ́n ó ní lẹ́yìn táwọn sọ̀rọ̀ lọ́jọ́ náà, òun kò tiẹ̀ gbọ́, òun kò sì rí àṣírí pé ọlọ́jọ́ ti dé, èèyàn pé àsìkò láti kú ẹ̀ ó ti súnmọ́lé. Ọbásanjọ́ ṣàpèjúwe Adébánjọ gẹ́gẹ́ bí bàbá dáadáa àti ẹ̀gbọ́n pàtàkì fún un, tó sì ní òun yóò pàdánù àwọn ọ̀rọ̀ àṣírí táwọn ìjọ máa ń sọ. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé Ayọ̀ Adébánjọ jẹ́ ẹni tí kì í bẹ̀rù láti sọ èrò inú ẹ̀ àti èrò ọkàn ẹ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ pé nígbà tó ń wà nípò ààrẹ Nàìjíríà, níṣe ni àwọn máa ń tàwọn síra wọn táwọn kò gbà tara wọn, ṣùgbọ́n tó ní nítorí ọ̀rọ̀ Nàìjíríà ni làwọn ṣe ń bára wọn jàǹgbà náà, àti pé títí bàbá náà fi jáde láyé, ọ̀rẹ́ tímọ́tímọ́ làwọn, ọ̀pọ̀ àṣírí làwọn sì jọ máa fi pamọ́ sọ́wọ́ ara wọn.